Labalábá ni wá o, ẹ̀gún wọn láyé, labalábá ni wá.
Àgò onílé.
Dákun mọ́ fàìsàn yìyà mọ́.
Onílé mo kágò.
Ẹ̀gún wọn láyé.
Mo kẹ́ni rírí.
Ẹ̀gún wọn
Mo kẹ́ni tí ń rí.
Yìyà mọ́ wa lára.
Bẹ́ẹ̀ mo kẹ́ni mo mọ̀ tí ń mú kọ wọn.
Labalábá ni wá o, ẹ̀gún
Ṣé òkú nìkan níyanmọ́ tiẹ̀ lódì?
wọn láyé. Káyé dákun.
Ìgbà tí ń lólódì lé ń kọ́, èmi ni wọ́n fòlòdì sí lójú òde.
Ẹ̀gún wọn láyé.
Mo tún kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ẹṣin Ọ̀rọ̀. Níbikíbi tẹ́ ẹ bá ń láǹfààní láti gbọ́ mi nílé lóko lódò lẹ́yìn odi.
Kì í ṣe labalábá lásán o. Labalábá.
RMA Bàbá Yorùbá náà la tọ́kùn ètò Ẹṣin Ọ̀rọ̀.
Labalábá èèyàn ibùn tó bá.
Èmi àmọ́ pàjẹ́ ìsinmi wọn ò tí ì mọdẹ.
Káyé dákun mọ́ fàìsàn yìí.
Àgbò ìsinmi wọn ò ní rọ̀rọ̀.
Ẹ̀gún wọn láyé.
Mo ṣẹ̀ṣẹ̀ ń jánu bọ̀ ní bí àkẹ́sí ọkọ̀ tuntun, ọ̀rọ̀ mi wá dọwọ́ Olódùmarè.
Àní labalábá tí.
Fún ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wá fúngbà àkọ́kọ́, orí ètò Ẹṣin Ọ̀rọ̀ náà lẹ́wà.
Labalábá lásán o tó bá.
Níbi tí a ti ń mòwe wá tà sí yànnàná rẹ̀ fún wa àti àmọ̀ràn tá a lè fún wa lórí àwọn òwe tá à ń mú wá fún wa.
Ẹ̀gún ayé lè rí mú. Káyé dákun.
Ètò lẹ́ṣin ọ̀rọ̀, ẹṣin ọ̀rọ̀ lètò.
Labalábá ni wá o.
Ẹ wá nǹkan fìdílé kẹ̀ tún bá wa jaládùn òwe wa tòní.
Káyé dákun mọ́ fàìsàn.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀.
Tó nínú ẹ̀gún o.
Ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Ọlọ́run ló ti kọ́.
Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wà.
Káyé mọ́ wa lára. Labalábá ni wá o.
Òwe wa tòní rèé.
Ẹ̀gún wọn láyé.
Ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Lòun lè Ṣọlá.
Bẹ́ẹ̀ kúkú ni ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Kí leléyìí túmọ̀ sí?
Ìyá mọ́ wa lára.
Ohun tí lè túmọ̀ sí, bí àpẹẹrẹ, bí èèyàn kan bá dúró níwájú, tẹ́nìkan wá wà láàrin, tẹ́nìkan tún wá wà lẹ́yìn ńkọ́? Tí a bá wá wọ̀n mẹ́tẹ̀ẹ̀ta tó dúró yìí, ẹni tó bá wà níwájú, iwájú rẹ̀ nìkan ni ó máa rí. Bẹ́ẹ̀ ẹni tó wà lẹ́yìn, ẹ̀yìn ẹni tó wà níwájú rẹ̀ lòun náà máa rí.
Ẹ̀gún mọ̀ ni wọ́n ẹ̀rọ dálẹ̀.
Ohun tí kálukú wọn máa rí yóò ṣe kí ni, yóò ṣe bẹ́ẹ̀, yóò yàtọ̀ díẹ̀díẹ̀, torí pé kí ni, ipò tí kálukú wọn wà ló ní í ṣe pẹ̀lú ohun tí wọ́n ń rí.
Ẹ̀gún wọn láyé.
Èyí ló jẹ́ ká sọ pé ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Ẹ̀gún mọ̀ ni wọ́n àfìbíṣó.
A lè sọ pé torí pé ọ̀tọ̀ níbi táwa ti rí nǹkan, ká wá sọ pé ibi tẹ́lòmíràn ti rí tiẹ̀ kò tọ̀nà.
Káyé dákun mọ́ fàṣọ ìyá mọ́ wa lára.
Àmọ̀ràn wa lórí òwe yìí ni wípé bí a bá ń sọ̀rọ̀ àbí a bá ń ṣàṣàrò pẹ̀lú èèyàn, a bá ń jíròrò lórí nǹkan pẹ̀lú èèyàn,
Òṣùpá wọn ní kí lórí.
Bó bá má bà wá, táwa náà má bà tiwa wá, lójú tiwa a lè rò pé àbá tiwa ló tọ̀nà, ká sì rò pé títonítọ̀hún ni kò tọ̀nà.
Wọ́n ní kí lórí.
Ó ṣeéṣe kó má rí bẹ́ẹ̀ dé ọ̀pọ̀ ìgbà.
Náà sọ fún wa.
Torí pé ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ojú táwa fi ń wò kọ́ lójú tẹ́lòmíì fi ń wò ó. Torí pé lérò tiwa, àwa gbàgbọ́ pé tọ̀dọ̀ tiwa tọ̀nà, ìyẹn ò sọ pé tẹlòmíràn ò tọ̀nà.
Wọ́n ló lágídí.
Ló jẹ́ ká sọ pé ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọjú sẹ́lòmíràn.
Ṣàlàyé.
Ní gbogbo ìgbà, ẹ má jẹ́ ká ní lérò pé gbogbo ohun tá a bá ti sọ ló tọ̀nà, tẹlòmíràn ò tọ̀nà. Ó ṣeéṣe kí tiwa tọ̀nà, kí tonítọ̀hún náà tọ̀nà, nítorí pé ibi tó kọ sẹ́nìkan, ẹ̀yìn ló ṣe bẹ́ẹ̀ kọ sẹ́lòmíì. Òwe wa tòní rèé o: ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn.
Ọ̀nà owó gan lẹ̀ dá ó gbà tẹmọ̀ nìyẹn.
Ní bíbà láti máa sẹnu ní dédé síbí lórí ètò lónìí.
Wọ́n wá ní kàtọ́ mọ́lẹ̀. Ìtumọ̀ kàtọ́.
Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, RMA Bàbá Yorùbá, lórí ètò Ẹṣin Ọ̀rọ̀.
Ajẹ́pọ̀ tàkété.
Mò ń dágbére lórí ètò lónìí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún fi re pàdé. Èmi tẹbí tẹbí, èmi tiyín tẹbí tará yín, àní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dálé omi, àní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálé odò.
Ajẹ́pọ̀ tàkété. Ó tàkété ò lá.
Àní ràjò àlọ́ọ̀dé, àní dẹni wọ́n ń wá. Èèpọ̀ Èdùmàrè á sọ wá ju ọjọ́ 8 lọ.
Yà ní
Ká tó fi re pàdé lórí ètò Ẹṣin Ọ̀rọ̀.
Mo tún fẹ́ burú.
Ó dàbọ̀.
Mo tún.